Síbi mọ́tọ́rù, òjò ní ń jẹ́ bẹ́ẹ̀.
والغيث.
Gẹ́ìsù, òjò ní ń jẹ́ bẹ́ẹ̀. Ìyàtọ̀ wo ní wá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ọlọ́run ọba máa ń lò nínú Kùránì ní mọ́tọ́rù, yìí máa ń lò nínú Kùránì ní gẹ́ìsù.
جاء المطر في القرآن الكريم بمعنى العذاب.
Tí mọ́tọ́rù bá wá nínú Kùránì tó dárúkọ rẹ̀ pé mọ́tọ́rù, òjò ní ń jẹ́ bẹ́ẹ̀, tó bá dárúkọ rẹ̀ bẹ́ẹ̀, ìyà lọ́lọ́run ọba ń sọ̀rọ̀ nípa rẹ̀.
ما عدا آية واحدة.
Àfi níbi ayé ẹyọ kan ṣoṣo nìkan ló ti jẹ́ pé kò lọ bẹ́ẹ̀.
فقد جاء بمعنى الغيث. وما
Tó jẹ́ pé kò lọ ní ìyà, tó ṣe pé ìtumọ̀ gẹ́ìzù, ìdàgẹ̀rẹ̀ ọrẹ látọ̀dọ̀ Ọlọ́run ọba, àánú Ọlọ́run ọba ló bá wá nítumọ̀, ibi ẹyọ kan ni.
والآيات التي ورد المطر بمعنى العذاب، سورة الأعراف آية 84.
Nínú àwọn àyà tí Ọlọ́run bá ti dárúkọ mọ́tọ́rù, òjò, tó jẹ̀jẹ́ pé ìyà ni Ọlọ́run bá ń sọ nínú ẹ̀, òun nìyí tá a fẹ́ yànnà náà yìí.
وأمطرنا عليهم مطرا.
Ọlọ́run ọba ní àwa ọ̀ sọ bí tó sọ ti sọ bí tó wà fáwọn èèyàn.
سورة الأعراف.
Wọn nínú Súratul Àrọ́ọ̀fì lélẹ́yìí wà o.
آية 84. وأمطرنا عليهم
مطرا.
Ọlọ́run bá ní nígbà tí wọ́n ṣe ohun tó bí wa nú parí, àwa rọ òjò lé wọn lórí ní rírọ̀.
فانظر كيف كان عاقبة المجرمين.
Nígbà wa ṣe bẹ́ẹ̀ tán, ìwọ náà wá máa wo bí ìgbẹ̀yìn àwọn tó jẹ́ kírímínà ṣe wá já sí.
ولا
Tó bá wò yìí, wọ́n rí i pé ìjà ni, ìyà ni.
سورة الفرقان.
Nínú Suratul Furqanu.
آية آية 40. ولقد أتوا
Àyà 40, ọ̀gbọ́n yóò bá rárá.
أدام الله آية 40.
Ó yá, mò ń gbọ́.
ولقد أتوا على القرية التي أمطرت مطر السوء.
Nígbà tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀, tá a wá rọ òjò ìyà, òjò ìbànújẹ́ lórí àwọn abúlé ko tí wọ́n hùwà tí ò yẹ kán wù, tá a wá rọ òjò burúkú lé wọn lórí lórí ìwà tí wọ́n hù.
أفلم يكونوا يرونها.
Lẹ́yìn ìgbà tá a ṣe bẹ́ẹ̀ tán, ìwọ náà ọ pé ọ̀rí wọn, ọ pé ọ̀rí bí gbèsè ayé wọn ṣe di. Ọlọ́run má rọ̀jò ìbànújẹ́ lé wa lórí.
Àmín.
Gbogbo òjò tọ́lọ́run ọba bá ń rọ̀, òjò kẹ́ni kọ́lọ́run yóò máa jẹ́ fún wa.
Àmín.
Torí òjò tí ń rọ̀ tínú àwọn kan ń dùn, òun náà ní ń rọ̀ tínú àwọn kan ń bàjẹ́.
Allahu akbar.
Òjò tí ń rọ̀ tínú ẹlòmíín ń dùn pé òun àtọkọ òun ò ní sáàní, òun àtìyàwó òun àwọn ò ṣe sáàní, tọ́lọ́run bá pa wọ́n láṣẹ, òun ni ó máa rọ̀ tẹ́lòmíín ó páyà sókè, tẹ́mi ẹlòmíín ó kó sókè pínpínpín.
Allahu akbar.
Ńlọ́lọ́ máa rọ̀jò ìbànújẹ́ lé wa lórí.
Àmín.
Tọmọtọmọ, tayataya, kí lọ́lọ́run wí?
أفلم يكونوا
يرونها.
Ẹ pé ẹ̀yin ò ẹ̀ rí wọn.
Allahu akbar.
Ẹ̀ rí wọn, kẹ́ wo bí ṣe display lé wọn lórí.
بل كانوا لا يرجون نشورا.
Nípa wípé wọ́n ń bẹ nínú àwọn tí wọ́n ní kò sí ohun tí ń jẹ́ ìgbéǹde.
Allahu akbar.
Ọ̀rọ̀ wípé àwọn Ọlọ́run bá á padà kó àwọn jọ, wọ́n ní kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀.
Allahu
Wọ́n gbà wọ́ Ọlọ́run ọba gbọ́.
Allahu akbar.
Nínú àwọn ọ̀wà Abú wọn tó wù ní ẹ̀ka tó rọ̀jò òbúlé wọn lórí ẹ̀hẹ́n.
Suratul Ash-Shu'ara.
Má tún mú mi wá mọ́ nípa èyí tó jẹ́ Torí kò sásìkò, kò sásìkò.
Wal-Gayth. Wal-Gayth.
Ohun tí wọ́n béèrè, ká má wàá fílẹ̀ láì yanjú ẹ̀.
Adamallahu
Èyí tó jẹ́ ti geizu, tó jẹ́ òjò òdùnú, òjò oore.
Bimana ar-rahma. Suratul Luqman.
Nínú Suratul Luqman, bó lọ́lọ́run ṣe wí?
Inna Allaha indahu ilmu
الساعة.
Ìmọ̀ ìjọ tí àlùkìyámọ̀ Ọlọ́run ọba ó dé,
Indahu.
ọ̀dọ̀ Ọlọ́run bá ló wà, Ọlọ́run bá nìkan ló mọ̀.
Wa
Béèyàn bá mọ̀ yálàyà sáyẹ́ǹsì jù bẹ́ẹ̀ lọ, ń tanra rẹ̀ ní. Àti pé àwọn onísáyẹ́ǹsì fúnra wọn, àwọn tiẹ̀ gbà pé kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ ó dà bọ́n ṣe gbà pé kò sí ní tó ń jẹ́ bẹ́ẹ̀ òun náà.
Àwọn tó máa ń rìn náà pé ọjọ́ báyìí ayé parí ń kọ́ sáà.
Ìjọ tó ṣé wọn náà ń dá wọn lóhùn?
Adamallahu
Ìjọ tí wọ́n ti ń rí, kì í ṣe pé ìrìkúrì ni wọ́n ń rí.
Inna Allah.
Kì í ṣe pé wọ́n ò rí nǹkan kan, wọ́n ń rí nǹkan. Àmọ́ kínkínní Nínú tí Ọlọ́run ọba fi hàn àwọn ẹ̀dá míì tí wọ́n misbehave làwọn ń rí tó misbehave.
Allahu Allah.